Ó mà tún ti di wọ́wọ́wọ́, ó ti di woro sí woro, wèrè la fi wo wèrè lẹ́yìn ìgbà tí Lizzy Anjorin tó tún tú àṣírí ńlá kan táwọn ènìyàn ò mọ̀ nípa ìjà tó ń wà láàrin òun àti Ìyábọ̀ Òjó. Àṣírí wo ni Lizzy tún tú lálẹ́ yìí? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ ní ẹjọ́, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, pìtìpìtì ayé kò mà ní bá wa. Gẹ́gẹ́ bẹ́yìn náà sì mọ̀ pé Lizzy Anjorin kò yé sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó, kò sí lẹ́yìn rẹ̀ o. Ó wá sọ nǹkan kan lálẹ́ yìí. Ẹ̀rù abiyamọ bà mí. Lizzy ní ṣe rí Ìyábọ̀ Òjó, ó gbógun, ó gbógun, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ó wá ní kí nìdí tẹ́ ẹ fi mọ̀ pé ó ń gbógun? Ó ló ń gbógun torí káwọn ènìyàn kí wọ́n má máa bá wọn ra ọjà àwọn, kó wọn má bàa lówó lọ́wọ́. Ẹ gbọ́, ṣáà lè sọ pé tí Lizzy sọ, ṣáà lè sọ pé òótọ́ ló sọ? N tó sọ ni mo sọ o, èmi kí mo sọ bẹ́ẹ̀. Kẹ́ ẹ mọ̀ ní bóyá Gist TV Yorùbá ní tuntun èmi ni o. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ tàbí tẹ́ ẹ fẹ́ gbọ́ lẹ́nu onípọ̀n, ẹ lè lọ ibi orí péèjì rẹ̀. Kò kan èmi o.